Àpẹẹrẹ rere. Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá lórúkọ bàbá tẹ̀ ń wò yìí. Wọ́n ti ṣe gómìnà ológun rí nípínlẹ̀ Èkó, wọ́n tún ṣe gómìnà alágbádá nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wo àpẹẹrẹ rere, ẹ wo bí bàbá wa yìí ti gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ẹ rí bí bàbá ti kí kábíyèsí ọlọ́lá wa, His Imperial Majesty Ọba Sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Àkànmú Ládọjà, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, tọ̀wọ̀tọ̀wọ̀, tàpọ́nlé tàpọ́nlé. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ rí nǹkan? Ẹ̀yin olóṣèlú wa, pàápàá jùlọ ẹ̀yin gómìnà tẹ́ ẹ mọ́ náwó sáwọn ọba, ẹ̀yin arọ́bàfín, ọmọ ọba Ọlágúnsóyè lẹ́wọ̀ yìí tí wọ́n ń kí kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Lódodo, bíbí ire kò ṣeé fowó rà lọ́jà.